Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ló ti sọ di mímọ̀ pé àwọn gómìnà gómìnà lápá gúúsù ìlà oòrùn ni wọ́n ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, Ọláyẹmí Cardoso, ló ti sọ di mímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dúró déédéé. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ni wọ́n ti ṣe ìwọ́de lọ sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó ná lórílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn owó àjẹ́lẹ̀ àti àwọn nǹkan kan mìíràn. Àwọn Fúlàní méjì ni wọ́n ti yìnbọn pa ní agbègbè kan ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀ rí Joe Biden ni ó ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti fi ọ̀rọ̀ àtìlẹ́yìn ránṣẹ́ sí lórí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ó ti ní àrùn jẹjẹrẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Leon Balogun ni ó ti fi ọ̀rọ̀ ńlá ṣe ìdágbére fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rangers. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ní orílẹ̀-èdè Nàìjíríà, David Umahi, ni ó ti sọ di mímọ̀ pé àwọn gómìnà gómìnà láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n má yà kúrò lórí ìlànà náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ gómìnà àná ní ìpínlẹ̀ Ebonyi ló ti wá rọ Peter Obi láti darapọ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn láti sàmì sí ayẹyẹ àjọ̀dún kejì ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ló mẹ́nuba àkànṣe iṣẹ́ ojú ọ̀nà Èkó sí Kàlàbà, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ó ti súnmọ́ ìpele àṣeyọrí. Ní ọdún yìí ni wọn yóò ṣí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé òun rí àwọn nǹkan kan tí òun fẹ́ mẹ́nuba lásìkò yìí, wípé ó ti dá òun lójú wípé àwọn gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi àtìlẹ́yìn hàn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n ń gbé wá sí apá abẹ tí ó mú ìdàgbàsókè bá apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ohun tí wọ́n nílò lásìkò yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe nípa mímú ìdàgbàsókè bá àwọn agbègbè náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé nígbà tí òun jẹ́ gómìnà àti igbákejì gómìnà nígbà náà, ìṣòro tí àwọn ní wípé àwọn ò rí ojúrere ìjọba àpapọ̀ ní apá abẹ. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé lónìí àwọn lè dùnnú nítorí pé lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn àkànṣe iṣẹ́ tí ìjọba àpapọ̀ ti ń wáyé ní apá ibẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí ní pé eléyìí ni ó fi dá òun lójú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń rí àtìlẹ́yìn àwọn gómìnà gómìnà gbà ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò ti orílẹ̀-èdè Nàìjíríà, Ọláyẹmí Cardoso, ló ti sọ di mímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dúró déédéé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun òní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn alábàádòwòpọ̀ ni wọ́n ti ń fi ọkàn balẹ̀ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù 18 sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń dáhùn àwọn ìbéèrè wọ̀nyí ni ó ti sọ di mímọ̀ fún wọn wípé bí nǹkan ṣe dé dúró lásìkò yìí, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń dúró déédéé, ó sì ti ní ipa rere nínú ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó nípa ti àwọn alábàádòwòpọ̀, kò sí alábàádòwò kankan tó máa wá sí orílẹ̀-èdè tí ó ń kojú ìṣòro ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n tí orílẹ̀-èdè Nàìjíríà ti yàtọ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìdàgbàsókè ni ó ti ń dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ilé ìfowópamọ́ àgbáyé nínú ọ̀rọ̀ èyí tí wọ́n sọ láìpẹ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wà ní ojú ọ̀nà àṣeyọrí nípa ti ètò ọrọ̀ ajé.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ TUC ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní ṣe ìwọ́de lọ sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná ní ìlú Àbújá lórí pé bí wọ́n ṣe mú ìgbé ayé wọn ní òkúnkúndùn. Bákan náà, wọ́n kọ̀ láti san àwọn owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n jẹ àwọn. Gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ TUC ti fi èròǹgbà wọn hàn lábẹ́ àwọn òṣìṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná Wálé Ẹ̀dùn wípé ó mọ̀ọ́mọ̀ máa di ọwọ́ mọ́ ohun tí ó tọ́ sí àwọn pẹ̀lú bí àwọn ṣe rawọ́ ẹ̀bẹ̀ fi àròkò ránṣẹ́ sí wọn tó. Gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ yìí ti ṣe wá sọ dímọ̀ tí wọ́n ń ṣe ìwọ́de náà lọ sí ẹnu àtiwọlé ti iléeṣẹ́ ẹ̀ka ti owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbé pátákó lóríṣiríṣi pẹ̀lú àkọlé lóríṣiríṣi léde. Bákan náà ni wọ́n sọ dímọ̀ fún àwọn oníròyìn wípé lásìkò yìí ni àwọn fẹ́ fi èròǹgbà wọn hàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣòro tí àwọn ti ń kojú tipẹ́tipẹ́ lélẹ́yìí tí àwọn sì ti wá gbogbo ọ̀nà láti wó ojútùú sí, ṣùgbọ́n pàbó ni ó ń já sí fún àwọn. Wọn ni ó ṣòro fún àwọn láti ṣiṣẹ́ ní iléeṣẹ́ àwọn àti wípé nǹkan ò rọgbọ fún àwọn lásìkò yìí látàrí àwọn owó àwọn tó jẹ́ owó àjẹ́lẹ̀ tí ìjọba àpapọ̀ àti ẹ̀ka iléeṣẹ́ owó náà tí wọ́n kọ̀ láti sọ fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé nígbà tí àwọn gbé ìgbésẹ̀ tí àwọn rí pé ìgbésẹ̀ náà kò ní ìtumọ̀ sí àwọn ènìyàn tí àwọn ń fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ló jẹ́ kí àwọn túyàyà jáde láti wá fi èròǹgbà wọn hàn. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn Fúlàní méjì, ọkùnrin àti obìnrin, ni wọ́n ti yìnbọn pa ní ìrọ̀lẹ́ àná níbi tí wọ́n ti wà lórí ọ̀kadà ní ojú ọ̀nà àti máa lọ sí ọjà kan ní ìjọba ìbílẹ̀ Bokkos ní ìpínlẹ̀ Plateau. Ẹni tí ń ṣe alága ẹgbẹ́ àwọn Fúlàní Miyetti Allah Cattle Breeders Association ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau, Ibrahim Yusuf Babayo, ló fi ìdí ikú àwọn méjèèjì náà lélẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe fi orúkọ wọn léde. Babayo wá bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìwà yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àwọn rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè dá sí ọ̀rọ̀ yìí. Ó wá sọ dímọ̀ pé lójú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní òun fi tó àwọn ẹni tí ń ṣe ikọ̀ ọmọ ológun létí, tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí rẹ̀ nípa ti iṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí Babayo ti wá ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn Fúlàní akẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n má ṣe òfin lọ́wọ́ ara wọn nípa ti ohun tí ó ṣẹlẹ̀ yìí. Bákan náà ló fi èròǹgbà hàn bí wọ́n ṣe ń pàdánù àwọn màálù wọn àti àwọn èèyàn wọn sọ́wọ́ àwọn ìkọlù lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn jáde láti máa fi ẹ̀hónú hàn pẹ̀lú èyí tó ti ṣẹlẹ̀ láìpẹ́ yìí bí wọ́n ṣe ṣekú pa àwọn Fúlàní méjì lọ́kùnrin lóbìnrin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Joe Biden ló ti fi èròǹgbà ìdúpẹ́ hàn sí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́jọ́ Ajé àná fún ọ̀rọ̀ ìfẹ́ àti àtìlẹ́yìn èyí tí wọ́n fi ránṣẹ́ sí nígbà tí wọ́n gbọ́ wípé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ní àrùn tí a mọ̀ sí jẹjẹrẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà ẹni ọdún 82 ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́sẹ̀ tí ó kọjá wípé ó ti ní àrùn jẹjẹrẹ kan ní ara èyí tó tún ṣekú pa ọmọ rẹ̀ ní ọdún 2015. Lára àwọn ènìyàn tí wọ́n ti ń fi ọ̀rọ̀ àtìlẹ́yìn àti ìfẹ́ ránṣẹ́ sí Joe Biden náà láti rí ààrẹ Donald Trump àti ẹni tí ń ṣe igbákejì ààrẹ àná Joe Biden, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Kamala Harris, gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ṣe ń fi ọ̀rọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ránṣẹ́ sí. Gẹ́gẹ́ bí Joe Biden ti ṣe wá fi ọ̀rọ̀ ìdúpẹ́ náà sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ pẹ̀lú àwòrán òun àti ìyàwó rẹ̀, ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti fi ọ̀rọ̀ ìfẹ́ àti ọ̀rọ̀ àtìlẹ́yìn ránṣẹ́ sí òun lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbọ́ lọ́jọ́ Ẹtì Friday wípé òun ti ní àrùn jẹjẹrẹ kánsà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló wá tún mú kí Joe Biden sọ di mímọ̀ pé òun kò ní gbàgbé àwọn ará bí yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Leon Balogun ni ó ti kọ ìwé kan tí ó ní ọ̀rọ̀ nínú sí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rangers láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Leon Balogun, ẹni tí àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers yóò máa tẹnubọ epo ní ìparí oṣù kẹfà.
Ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìpinnu yìí ni ó bá òun lára mu láti tẹ̀ sí ọwọ́ iwájú. Bí ẹ kò bá gbàgbé wípé Leon Balógun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ní nǹkan bí ọdún 2 sí ẹ̀yìn. Agbábọ́ọ̀lù yìí ló ti wá bọ́ sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ àti ayélujára rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti kéde ìlọ́kúrò rẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àsìkò òun ti tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tóun ti darapọ̀ mọ́ wọn láti ọdún 2020 ni òun kò lè gbàgbé àwọn ipa ribiribi tí òun ti kó nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàmìtì.